Àwọn ìwà tó máa ń wù tèmi ò like lélẹ́yìí o. Tí ń bá sọ̀rọ̀ nísìnyí, wọ́n á ní ìyá àrà tún dé o. Wọ́n á ní ìyá àrà alábẹ́fẹ́lẹ́ láwọn tún dé o. Torí èmi ò mọ kókó 1 plus 1 àtàjẹ́, torí ìgbà tó máa so wá pọ̀ wá di pẹpẹ, 1 plus 1 equals 1 ni. Ṣùgbọ́n wọ́n sọ tiẹ̀ di 1 plus 1 equals 11, kò tiẹ̀ tú rárá àti rárá. Kí ló ṣẹlẹ̀? Wípé mọ́tò mi wà ní mẹkáníìkì, kó lọ bá mi gbé kí n lo títì ẹ̀. Nígbà tí mọ́tò mi wà ní mẹkáníìkì, ó wá di pé kínní. Kò sẹ́ni tọ́lọ́hùn ò ṣe fún, àfẹ́ni tó bá sọ pé tòun ò tó lókù. Ó mọ̀ pé dídà ló dà tọmọdé gbẹ ìgbẹ́ òṣèlú ọmọ. Mo lọ́kọ̀ ti tèmi tí ìbá ṣe nǹkan tó dé tó ní àwárò òun. Mo wá fẹ́ lọ pẹ̀lú wá ń ka gbogbo sáàmù nínú Bíbélì lèmi lórí. Kí ló ṣẹlẹ̀? Kí la gbé? Kí la jọ abẹ́rẹ́ sọnù ẹ̀ lọ́wọ́ aṣọ́ǹgù? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Epistẹ́lì sí àwọn ará Róòmù.
Ó tì èpísẹ́lì Paul ni.
Orí 1 ẹsẹ̀ 2.
Ẹ kí ló sọ?
Ó ní wípé nǹkan téèyàn bá ní kó tọ́jú ẹ̀.
Ìyẹn lèpísẹ́lì ti tiẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyẹn lèpísẹ́lì Róòmù sí àwọn ará Paul.
Epistẹ́lì sí àwọn ará Róòmù lẹ́lẹ́kejì ni pé nǹkan téèyàn bá fi sílẹ̀ báyìí, òun lẹ́nu ewúrẹ́ tó.
Yọ èjọ, èmi léwúrẹ́.
Èmi ò pè é léwúrẹ́.
Ó tí o tó bá o mọ̀ pé mi gbà tẹ́mi máa sọ̀rọ̀, èmi kojú ẹ̀ ni. Èmi ò bẹ ṣe ní cut corner.
Ẹ ṣé mà.
One on one ni.
Ó ṣe.
Bá mi sọ bí ọkùnrin. Èwo ni nǹkan tí èèyàn bá gbé sílẹ̀ lé léwúrẹ́ gbé?
Ẹ ṣé mà.
Ta léwúrẹ́?
Ní wípé mọ́tò mi, mo rí pé àsìkò ti tó, mi ìfẹ́ kéèyàn kọ́kọ́ bá mi lò mọ́. Èkejì tún rèé, mo kí ẹ láìkẹ́ àwọn òwe tẹ pa sí ẹ̀rí pé gbàtẹ́fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀ kọ́kọ́ ti ń gbé bọ̀, gbàtẹ́fẹ́ fẹ́ dé towards the end nu fíìmù yẹn, ẹni kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún o. Noted, kò sí ẹni tí Ọlọ́run ò ṣe fún o, àpẹẹrẹ tó bá ní tòun ṣe kí ni tòun pọ̀. Inú mi dẹ̀ dùn pé kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún lóòótọ́. Wáì téèyàn wá ń fò gànà, téèyàn ń fò fẹ́ǹsì lọ síbi mọ́tò onímọ́tò?
Èmi ò fò gànà.
Nígbà téèyàn ní mọ́tò tiẹ̀.
Bàbára, mi ò fògànà. Property ọkọ mi ni mo lò. Ìwọ gọ́mọ̀ tí mọ́tò mi bá wà nílẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ fi mọ́tò ẹ̀.
Ok, wọ́n fẹ́ bèrè ìbéèrè kan mà. Ẹ jọ, kí ló ṣe mọ́tò yìí?
Ẹ wà ní mẹkáníìkì ni.
Now, tó bá gbé mọ́tò lọ sílé mechanic, ṣé bẹ́ẹ̀ lọ ní kó máa gbé?
Ẹ ìgbà tó lè ti ṣe tán tí ò sí nǹkan lọ́mi, kí ló sì wà lè bá mi lọ gbé?
Ẹ jọ, mọ́tò yẹn tó ti ń bàjẹ́, ṣé ó ṣe ń bàjẹ́ ni? Tẹ́ bá gbé lọ yẹn, ta ló máa lọ ń gbé?
Ẹ sà, adé orí mi lẹ jẹ́.
Madam Adéorí, èmi ni mo lọ ń gbé àbí? Ìgbà tó tún ṣẹlẹ̀ lẹ́lẹ́kejì náà, èmi ni mo lọ ń gbé. Eléyìí sì ó dẹ̀ wá yarí ṣe tí náà báyìí.
Báwo ló ṣe máa yarí?
Mo ní kó lọ gbé nǹkan ẹ̀, ó wá ní ẹ fẹ́ gbọ́ gbogbo nǹkan tó kàlẹ̀, Psalm 21 bíi Psalm 42, ẹ nǹkan téèyàn bá fi sílẹ̀, ẹ kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹn tó bá ní tòun ṣe kinní kan. Kí ló kàn mí pẹ̀lú yẹn? Kí ló kàn mí?
Ó lo mọ́tò mi rí ni.
Mi ò gbọ́.
Ó yàn bóyá kò yọ owó elépo tó fi dítì.
Jọ, tí bá lo mọ́tò ẹ, ṣé èmi gbé mọ́tò ẹ lẹ̀ pẹ̀lú àlòkù síbẹ̀?
Ṣé èmi gbé mọ́tò ẹ?
Tí nǹkan kan bá ṣe é, ṣé máa ń sọ fún ẹ pé dáa o, lọ gbé mọ́tò ẹ mi báyìí?
Èmi wá gbé mọ́tò ẹ lọ, epo ló tọ́mọ lẹ́nu ni àbí nǹkan kan ṣe?
Ok, ó dà nǹkan kò ṣe mọ́tò ẹ, ẹ lè lọ máa wa mọ́tò ẹ.
Èmi béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo gbé mọ́tò ẹ, epo tọ́mọ lẹ́nu àbí nǹkan kan ṣe?
Ẹ bẹ̀tẹ̀ mi ò complain.
Ẹ ó ti complain báyìí.
Bẹ́ẹ̀ mi mo nìkan ni mo fẹ́ sọ fún ẹ.
Ọkọ̀ mi wà nílé mẹkáníìkì.
Wo bí?
Mo sì níbi tí mò ń lọ, ó ṣáà níbi tó ń lọ.
Madam.
Ilé ló jókòó sí.
Madam.
Dàmán.
Mo fẹ́ sọ ọkọ̀ fún ẹ, bóyá kó máa pọ̀ létí ẹ.
Jẹ́ kó wúwo lọ́wọ́ tiẹ̀.
Kó máa yí ẹ.
Jẹ́ kó wúwo lọ́wọ́ tiẹ̀.
Mọ́tò tó wò yẹn, kì í yá sọ fún ẹ sìn, ṣé ọkọ̀ wà ń bẹ̀? Ó káyé jọ́ tó fi wà ń bẹ̀ o.
Ẹ lẹ́ o.
Tí n bá lọ gbé mọ́tò yẹn, èní tí mo sanwó fọ́wọ́n tó tún ṣe, ó di méjì. Tí mo gbé mọ́tò yẹn wálé, ó di mélòó? Mẹ́ta. Ìkẹrin ẹ̀rí ìdí ẹ̀ ò tó kọ mọ́tò yẹn mọ́.
Tọkọ̀ yẹn báyìí lè dé nílé yìí. As a responsible wife tí mo jẹ́, máa lọ lórí eékún mi méjèèjì. Baálé mi, ẹ ṣé o. Àbùdí báyìí tó lókun, àbùdí ń tọlọ́sà, wọn ò ṣá omi kó lọ́gbẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń na ẹ nínà kan tọ́ báyìí kẹ́ tó rí mi, àwọn làdúrà tí ń gbà fún yín. Sì mú kọ́kọ́rọ́ mi bí mo mu sí lọkọ̀ bá bẹ̀rẹ̀ ṣe fàkàtì ajé kò gbà kò jìjà, simple.
Mo rò pọ́ mi lẹ́kùn kan ní nínú kan tó wà ní jàgbà.
Sẹ́fínì. Ó tì. Oníṣọ̀pọ̀nà ni.
Torí mo rí pé ẹ̀ ń kàrámọ̀, ẹ̀ ń ṣàdúrà, ẹ̀ ń ṣàdúrà.
Oníṣọ̀pọ̀nà ni. Tó bá lọ bá mi gbé, wọ́n ní olùrànlọ́wọ́ la jẹ́ fún wa látòde ọ̀run. Ìgbà tí mo fẹ́ yàn, ìgbà tó rí mi jẹ́jẹ́ mi, mo jókòó wò pé ìyá àrà ló complete mi o. Mo sì complete ẹ̀. Ọkọ̀ mi wọ́n wà lé mẹkáníìkì. Ọkọ̀ lásán, ọkọ̀ lásán lásán ní bàbá àyà títorí ẹ̀yìn ọ̀ṣọ́ náà wọn parí báyìí.
Sórí ẹ̀yin obìnrin, ẹ máa ń believe pé ẹ gbọ́n, ẹ máa rò pé gbogbo ọgbọ́n o tọ́lọ́run dá o, orí yín nìkan ló wà.
Excuse Bàbá rà, ìṣe pa máa ń believe pa àgbọn.
Màá. Ok, ẹ gbọ́n.
Àgbọn ni. Torí tá a bá gbọ́n, ẹ̀yin náà ò ní mú wa lé gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ ṣe tẹ́ ẹ bá wá gbọ́n, ẹ wá believe páwọ̀ ọkùnrin yẹn o, àwa gbọ́.
Èmi ò lóògọ̀. Èmi ò sọ ẹ ṣe dákun sójà lẹ́nu pọ̀ gọ̀.
Ò ṣe.
Báwo ní ṣe sọ pé odidi baálé ilé mi gọ̀?
Ìmí inú ẹ̀yin obìnrin mi níbi tọ́lọ́run tó jẹ́ pé ẹ máa ń wò pé àwọn ọkùnrin gọ̀, mọ́tò ẹlòmíì inú yín á wà ní títì báyìí, Táyà kọ̀ yọ lásán, ẹ̀ mú fóònù, my dear.
Ìgbà tí Jọ, jọ.
mi ò pé táyà yẹn ti yọ. Ẹ̀.
Mo kọ́ṣẹ́ mẹkáníìkì.
Ṣùgbọ́n o lè gbé mọ́tò jáde.
Ẹ kí ló dé tí mi lè gbé mọ́tò jáde?
O lè gbé mọ́tò jáde.
Kí ló dé tí mi lè gbé mọ́tò jáde?
Sórí tí mọ́tò yẹn wà.
Tí n bá lè fix ẹ̀ fún ara mi, máa fix ẹ̀. Àwọn nǹkan tí mò ń dá fix nílé, ṣé mo pè é sí ni? Ó di bí mọ́tò ni ó ti mọ̀ pé agbára mi ò ká, tágbà mi bá kọ ọmọ ìyàwó tó fẹ́, máa ṣe é.
Ok, ó dà, ó yá, nǹkan kan tó rè. Ṣé bí o fẹ́ kí mọ́tò yẹn wálé?
Ó máa wálé.
O ti gbọ́ ìtàn náà fẹ́ ṣe.
Ẹ̀yin náà lẹ máa sọ.
Ó yá, mi ò gbọ́.
Ikú ò ní pa yín.
Ah, fi yẹn lẹ̀.
Àrùn ò ní gbé yín dé.
Ìwọ fi kú sílẹ̀ lọ́wọ́ yìí.
Ojú olójú ò ní gbà ṣe yín ṣe.
Ee, Maria, Ẹ fi àdúrà yẹn sílẹ̀.
Ẹ sà, ẹ gbé.
Ẹ gbé gbogbo àdúrà yẹn, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé eré yẹn ọkùnrin mẹ́sàn-án kan fún yín?
Wípé?
Tí ẹ bá jára yín, ọmọ obìnrin tẹ̀ ń wò yìí, wọ́n máa sọ wá di pàṣárá, wọ́n máa sọ wá di gbẹ̀rù dání, wọ́n máa bí pé àlọ́pọ̀lọ́ ni.
Tẹ bá jára yín, tẹ lọ já kòtò, ó lọ gbé.
Ìwọ fi wálẹ̀ pẹ̀lú kòtò.
ó di gbére, ó dàrínà kó.
Ìwọ fi wálẹ̀ pẹ̀lú kòtò. Ṣé ní mẹ́sàn-án kan fún ẹ? Mọ́tò yẹn, òun ló ń lo mọ́tò. Tí mọ́tò ti bàjẹ́ sí, àìmọye ìgbà ni màá fi owó ara tèmi, màá lọ fi gbé mọ́tò lé mẹkáníìkì.
Ìtorí ẹ̀ náà ló ṣe jọ́kọ̀ lé.
Ẹ wá wòye tó ṣẹlẹ̀ láàsì. Ah, mo sọ pé mọ́tò yìí ní problem, má ti gbé lọ, ó fa gidi gbé mọ́tò lọ.
Má bínú.
Mọ́tò wá lọ ní kankan.
Má bínú.
Ẹ.
Tí n bá tó bá ṣẹlẹ̀ nísì tí mo ṣe tí mi gbowó, ìwọ yìí kan náà mo mọ amúdà ni. Abẹ́ni lórí tó múdà kọjá wájú lẹ̀, ó máa gbọ́ hìn ìyá àrà ní last 2 months, ó béèrè owó lọ́wọ́ mi o. Àwọn òwò ló fún ẹ lówó? Ìwọ yìí ni o, mo mọ̀ ẹ́ o. Bàbá rà kò sí owó lọ́wọ́ mi.
Ó dà, ó dà.
Ẹ lọ bá ń gbọ́kọ̀.
Èmi ni mo wá sọ báyìí sí pé lọ mú owó nù pọ́ọ̀sì ẹ kó o lọ sọ fún mẹkáníìkì.
Kò tiẹ̀ wá sí. Kò tiẹ̀ wá sí.
Kò sí àbí?
Ẹ̀yin lẹ máa lọ.
Òun lè ń gbọ́ sí i.
Ojú olójú ò ní gbà ṣe yín.
Awífúnni kó tó dání.
Agbaja káàdì.
Agba ìjàkadì ni o. Tí n bá lọ gbé mọ́tò yẹn, òun lè ń gbọ́ yìí o, ẹ̀yin ará lé o. Tí n bá lọ gbé mọ́tò yẹn, ó di méjì. Tí n bá lọ gbé mọ́tò yẹn lé mẹkáníìkì, ìdí ẹ̀ ò ní kàn.
Ó jẹ́ má yọ gègé.
Òun lèmi sọ yìí o.
Ó jẹ́ má yọ gègé.
Ó ò ní wa mọ́tò yẹn mọ́ o.
Bọ̀bọ̀.
Ẹ?
Ó jẹ́ má yọ gègé lọ.
Èmi ní bọ̀bọ̀.
Èmi.
Èmi ní bọ̀bọ̀.
Arúgbó ọjọ́ ni ẹ tẹ́lẹ̀.
Èmi ní bọ̀bọ̀.
Arúgbó ọjọ́.
Lórí ọ̀rọ̀ mọ́tò yìí, èmi kàn ṣàlàyé fún ẹ. Tí n bá lọ gbé mọ́tò yẹn, ó lè ń gbọ́ yìí sí o. Tó bá yá ẹ̀mí bàbá rà, ó ti lágídí jù, ó ti burú jù, ó ti stubborn jù, responsible man ni mí.
Jọ̀ọ́ má bínú.
Yes.
Ó ní bàbá rà, ó ti lágídí jù, ó ti burú jù. Wọ́n ní àbí gbogbo nǹkan tó jẹ́ No.
Nǹkan táwọn èèyàn máa ń sọ nìyẹn. Nǹkan tí àwọn èèyàn máa ń sọ nìyẹn.
Nǹkan tó sọ nìyẹn, ìwọ ṣe kọ etí sí nǹkan tó sọ, torí ìwà tó wù náà ni.
Ara ìta sọ náà
Èmi ṣáà ń sọ fún ẹ, tọkọ yẹn bá délé, orí ekú mi méjèèjì as a responsible wife tí mo jẹ́ sẹ̀, ìkúnlẹ̀ kódà gan bó ṣe ń bọ́ṣọ mi ò kí ṣàdúrà fún ẹ báyìí.
Màá wá dìnnà yẹn.
Ọkọ mi o, olówó orí mi, àlè nobody. Lọ́wọ́ tá a wà yẹn, mo mọ̀ pé òun ṣáàlè nobody. Èmi nìkan.
Màá jẹ́ kó mọ̀ pé màá dìnnà yẹn. Kò sórí kì tó lè pè mí, kò sórí kì tó lè kì mí, kó ní wọ kíní kan kíní kan kíní kan.
Ọmọ kí ni wọ́n máa sọ nísìnyí? Ish ish, kí ni wọ́n máa ń pè? Ish ish dey play.
Ok Now òun lè ń gbọ́ sí, òun lè ń gbọ́ yìí. Tí n bá lọ gbé mọ́tò yẹn for the last time, tí n bá lọ gbé mọ́tò yẹn, ẹgbẹ́ kan tí mo sọ kò ní fi ìdí ẹ̀ kan bí èèyàn bá pè mí lórí fóònù àti bá dá ẹ má wo bẹ̀, má wo bẹ̀, mi ò ní dá yín lóhùn lẹ́yìn tó lọ gbé. Òun lè mi sọ yìí. Ẹ wọ̀ ẹ̀yin ara lé láàrin ìṣẹ́jú díẹ̀, torí iléeṣẹ́ kan ló ní ká máa lọ wọn ní iléeṣẹ́ Nọ̀pá bá Mr. Nọ̀pá bá tọ̀nẹ̀, torí ọmọ alájẹ ni wá. Láàrin ìṣẹ́jú díẹ̀, jẹ́ ká dókè lọ́nà, à ń padà bọ̀.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of power.
Tó bá yá wọ́n á ní ẹ bàbá ara ẹ ṣe kinní kan o, ẹ ti ẹ pọ̀ ju o.
Ó má ní high blood pressure.
Kí ló pé?
Ẹ̀jẹ̀ ríru.
Èmi ò lè.
Ó èyí tó ṣe yìí, o tún súnmọ́ ọkọ ẹ.
Èmi kì yóò kú ikú kan.
Ó Èmi ò lóòkù.
Bí kò ṣe yíyè.
Èmi ò ní wà kú.
Kí lè máa ròyìn iṣẹ́ ọlọ́pàá.
Mò ń bẹ̀ ní dákun tòrò. Ó mọ̀ pé tó bá ṣẹlẹ̀ náà, èmi ló fẹ́ kó bá.
Kí ló
Ọmọ wà ńlẹ̀, èmi ló fẹ́ sọdún pọ̀ sọ̀gọ̀. So tó yẹ mo yẹ ń bẹ̀, dákun torí Ọlọ́run, má ní high blood pressure.
Lórí ọ̀rọ̀ mọ́tò ilé.
Mọ́tò eléyìí.
Lórí ọ̀rọ̀ mọ́tò ilé.
Tó o bá gbé délé.
Ok.
Ìgù tí ò sí bá bá ńlá bá bẹ nìkan kan tí ó yẹ̀ mí lọ́wọ́ ẹ̀gbòsẹ́.
Mo fẹ́ sọ nǹkan fún ẹ.
Bàbá yà, ó gbé mi níyàwó bóníbàjú.
Mo fẹ́ sọ nǹkan fún ẹ.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìyàwó Ghana must go.
Ìyára.
Olórùka ló fẹ́ mi o.
Ìyára. Mo fẹ́ sọ nǹkan fún ẹ. Torí gbogbo ibi tí ọ̀lẹ ti ń bẹ̀rẹ̀ lélẹ̀ níṣẹ́ ló dẹ̀ ń kọ́ àwọn obìnrin ẹgbẹ́ ẹ. Àwọn obìnrin ẹgbẹ́ ẹ tí ó jẹ́ pé ìmí ó ní mọ́tò báyìí, Àti túmọ̀tò ṣe, ó ní mo máa retí ọkọ ẹ̀, ó ní mo máa retí ọkọ.
Wípé? Mo kọ́ṣẹ́ mẹkáníìkì ni.
Jẹ́kọ̀bọ̀ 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 ẹ̀yin náà rèé.
Ṣé mo kọ́ṣẹ́ mẹkáníìkì?
Tọkọ bá ti dé ẹ ìmí inú yìí kan kó fẹ́ ra ìṣáná báyìí, àtọkọ ìbádé.
Ọlọ́run wa mọ̀ ẹ́, èmi ò wá sí ìyàwó kọ́kọ́ fẹ́ rà
Tí mi fẹ́ ra màgí báyìí, ó nígbà tọkọ ìbádé.
Ó délé rí òbó oúnjẹ.
Eléyìí wá ń kọ́ báyìí.
Àbí mo dúró díẹ̀ kí tó gbowó oúnjẹ?
Eléyìí kọ́.
Torí nísìnyí ọ̀bùn kú ọkọ̀ ti ràn mọ́ ó láti tọ́tọ́ kọ̀ òun ti kú lòun ò ti wẹ̀.
Yes.
Ẹ̀dá bá ń bọ̀ bọ́jọ́ òun ló ti wẹ̀ gbẹ̀yìn.
Ó dà, eléyìí kọ́.
Eléyìí kọ́. Ojúṣe ẹni.
Èlé ni mẹkáníìkì fẹ́ gbà sórí.
Wo kò bá gba 3,000. Ojúṣe ẹni.
Ojúṣe tèmi ni.
Bẹ́ẹ̀ ni.
Ojúṣe mi ni.
Ojúṣe ẹni.
Ok.
Mo ti bẹ wà lọ́lé mẹkáníìkì, ó ti dákú bẹ́ẹ̀, ó dẹ̀ ti ṣe bàbá rà lọ gbọ́kọ̀ wálé fàkàtì, simple as ABC.
O ti bá mi wà lọ síbẹ̀.
Àbí?
Àbí báwo ló ṣe gbé ọ̀rọ̀ yẹn? O ti bá mi wà lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi ni mò ń gun mọ́tò yẹn.
Ìgbà tó wà.
Èmi ni mò ń wà káàkiri.
Ó mọ́tò yẹn.
Kí ló pé?
Ó wa mọ́tò yẹn.
Ah, oníkàlùkù ní tiẹ̀ ni.
Ó wà rí.
Mi ò gbọ́.
Ó wà rí.
Àlọ́ oníkàlùkù ní tiẹ̀.
Náà kọjú sáwọn ará ilé, kò sọ pé ọkọ̀ yára o, mi ò wá rí.
Ìwọ lèmi bá wí. Òkè tí bá wà wà rí yẹn, jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti.
Má kọjú sí mi, kọjú sáwọn ará ilé, kò sọ wọn pé ọkọ̀ yára yẹn o, láti jọ tó ti wà ó, tó ti rà ó, mi ò wá rí.
Òkè ẹ bá mi lọ́wọ́ ẹ pé ó wà rí yẹn o, pé ẹ ṣé ti wà rí? Mi ì sọ pé mi ò wà rí. Ǹjẹ́ ó takú sọ́nà?
Má kà lólo.
Ǹjẹ́ mi ò repo sí?
Má kà ẹ bó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. Tí bá gbọ́kọ̀ tiẹ̀, ṣó takú sọ́nà àbí mo ò repo sọ́kọ̀, mi ò repo sọ́kọ̀ yìí.
Ẹ bẹ̀tẹ̀ mi ò ní sọ fún yín pé kó wá lọ bá mi gbé mọ́tò tèmi lè mẹkáníìkì.
Ẹ ó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ bá ń gbé mọ́tò mi lé mẹkáníìkì, kò sówó lọ́wọ́ mi sípò àṣebì sẹ́ ẹ bá fún mi lọ́wọ́, máa lọ gbé. Bẹ́ẹ̀ ni.
Dọ́nà, èmi máa lọ fún ẹ lówó kó lọ fi gbé mọ́tò.
Jọ ò lè fún mi lówó kí lọ fi gbé mọ́tò.
Èkè tí mo ti lọ ń gbé tí mo ń sanwó yẹn kọ́?
Ẹ wo ara
Ǹjẹ́ o dáwó yẹn padà? Ǹjẹ́ o dá padà?
Ṣé mo ní o yá mi ni? Mo ní o fún mi ni, mi ní o yá mi. Tí bá ní o yá mi, ọ̀tọ̀ nu àdéhùn nìyẹn. Mo yá nǹkan dà padà ni. Fún mi ni eléyìí náà, ẹ mọ́wọ́ wá kí n lọ kówó fún mi ká ní ká gbé mọ́tò, simple as ABC.
Ẹ̀yin èèyàn. Ẹyẹ èèyàn, mo ṣe gbà ni wọ́n máa ń kiri àpá ni.
Ok.
Wọ́n máa ń kiri ẹni. Ẹni tó bá wá fẹ́ ló máa pè é pé dá o, àpá o, mo fẹ́ ra àpá. Òun lọ̀rọ̀ yára yìí.
Mr. Àpà, èmi ò wá kiri àpàdé lẹ́yìn. Ọ̀dọ́ ọkọ mi mo wà. Ẹ fún mi lówó, mo fẹ́ lọ gbọ́kọ̀ ní mẹkáníìkì.
Ẹjọ mọ́mí wa, tí n bá lọ gbé ọkọ̀ yẹn, ṣé àgbọ̀n tó sọ, tí n bá lọ gbé ọkọ̀ yẹn lé mẹkáníìkì, tí n bá lọ gbé ọkọ̀ yẹn, kò tún kan ìdí ẹ̀ mọ́. Kó dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Tí bá jókòó bẹ̀.
Ẹ ìwọ náà ní fẹ́ jọ, ah, ó mọ̀ àlọ́ òní tó ní fẹ́.
Èmi gan mọ̀, ó mọ ìyàwó tó fẹ́.
Tó ní fẹ́.
Ó mọ̀ pé gúdúgúdú.
Tó ní fẹ́ gbiná.
Ó mọ̀ pé gúdúgúdú ní mi ò fìgbà kan túra lẹ̀.
Tó ní fẹ́ kí mọ́tò yẹn lànà.
Ẹ jẹ́ ọ̀la náà.
Ó ní mo sọ fún ẹ.
Ìjókòó mẹ́ tí ó sì sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Ara àwọn ọmọ ìlara ni.
Bàbá yà.
Yes.
Máa jókòó bẹ́ẹ̀. Mi ní jókòó nìkan. Ìtù freestyle níbi steering.
Wà freestyle.
Tí bá tún wá freestyle ní steering, kódà àwọn ọmọ ẹ̀ ìtù wá gbé wọn lọ sí shopping. Àwọn àgbọ́kọ̀ òun dé, wọn sọ pé bàbá yà o, ọkọ̀ tó lé yóò gbiná. Ọkọ̀ kò gbiná o.
Ẹ wo, ẹ̀yin ara lé, mo fẹ́ kọ́kọ́ sọ kọ́kọ́ fún yín.
Agbọ́rọ̀ yóò gbiná.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀rí bó yẹ kú tó ga.
Mr. Ṣàngó.
Ní ẹ jẹ́ kí n kọ́kọ́ bèèrè lọ́wọ́ ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà lé, tẹ́ ẹ ń wò mí, tẹ́ ẹ ń wo obìnrin bí ẹgbẹ́ yìí, ṣé yìí ń ṣerú ẹ̀?
Ẹ jẹ́ ẹ̀yin ọkùnrin alálùbáríkà.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ọkùnrin tó wà responsible, ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé ẹ prioritize welfare, well-being ìyàwó yín, tó jẹ́ pé ẹ ṣe ń stress.
Kò ní jẹ́ kí n sọ, kò ní jẹ́ sọ.
Torí èmi ò mọ bí nígbà tí mo yan, nígbà tí gbogbo ayé yan orí ọkọ, èmi ò mọ bí tí mo lọ yà. Nígbà tí bàbá God rí pé mo lọ tọ́lẹ̀tì lọ́jọ́ yẹn ni nígbà tí mo lọ tọ́lẹ̀tì, kò yẹ kéèyàn tiẹ̀ máa bá mi máa sọ ọ pé o fẹ́ sọ lé mọ́tò kan lọ gbé mọ́tò lé mẹkáníìkì, tí èyí bá lọ gbé mọ́tò yẹn, tí ìdí ẹ̀ bá kan, ó là náà ni, ó là náà kọ̀.
Ẹ lè báyìí, ẹ lọ Ṣe ti gbọ́ báyìí sí?
Àrà
Ṣe ti kò jẹ́ kí n sọ̀rọ̀? Mo kọ́kọ́ fẹ́ sọ̀kọ̀ fún yín gàrí, ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà responsible, tí ẹ ti gbọ́, tẹ́ ẹ ń wò mí, òun ni wípé ṣé tí ọkọ ti yín tó ra mọ́tò fún yín, òun ló rà o.
Àwa rèé. Ó jẹ̀bi.
Ló pe bí mọ́nú tó ra mọ́tò.
Ó jẹ̀bi.
Common common kí mọ́tò kọ̀ ní plug lásán kẹ má lè rà, kẹ máa dóde ọkọ, kẹ máa dóde ọkọ yín, kẹ máa dóde ọkùnrin kó tó ṣe máa rà yẹn fún yín.
Ó jẹ̀bi. Ìgbà tí òṣòwò.
Báwo lẹ́yìn tó ṣe fẹ́ lápọ̀nlé lọ́dọ̀ ọkọ yẹn?
Ẹ dákun.
Báwo lẹ́yìn fẹ́ lápọ̀nlé?
Tẹ́ ẹ bá lọ bí iṣẹ́ ẹ̀ ń bóúnjẹ orí tábìlì.
Mi ò gbọ́.
Ẹ ṣe máa gbọ́.
Ẹ, Kí ló fi jọra wọn?
Alábòsí ni. Iyán ni mò ń béèrè, tẹ́ ẹ bá délé, ẹ ń bóúnjẹ lórí tábìlì.
Kí ló fi papọ̀ mọ́ra?
Àbí tá a bá wọ the other room, kò ti wà ní tébù, ò ti ṣẹ́ẹ̀tì iwájú yín.
Àní kí ló fi papọ̀ mọ́ra?
Ẹ ṣe Ẹ complain yìí, ó wá di pé kẹra plug mọ́tò lẹ́ẹ̀ranjú pa, lẹ́ẹ̀ran parí pa.
Èmi ràn parí pa.
Ah, bẹ́ẹ̀ ni.
Èmi rànjú pa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé iná ti rí báyìí sí?
Ah.
Ṣé bí ìyá ara rẹ̀ náà ṣe fẹ́ jẹ́? Ṣé ìtẹ́ ń wò, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ń lérè? Èmi kàn fẹ́ sọ ọkọ̀ fún àwa ọkùnrin, mo fẹ́ sọ ọkọ̀ fún yín, tí àbá jẹ́ni tó ní sùúrù, ṣe aláwọ̀ obìnrin tẹ̀ ń wò yìí, wọ́n máa sọ wá di àpàlẹ́, wọ́n máa rò pé àgbọn ni, wọ́n máa rò pé àlọ́pọ̀lọ́ ni.
Gbogbo èyí tó ń sọ pọ̀, àròyé ò ká gbọ́. Ṣáṣe ohun tó ṣe, ó lọ bá ń gbọ́kàn ní mẹkáníìkì.
Èmi náà kàn sọ fún ẹ pé tí n bá lọ gbé ọkọ̀ yẹn, torí owó téèyàn fi ṣe kinní kan ni kò ní fẹ́ sọnù. Sọ pé owó téèyàn bá fi ràkàrà, Kò ní fẹ́ kó sọnù ni.
Bàbá rà.
Màá lọ gbé mọ́tò yẹn torí mọ̀ pé mo làágùn kí n tó ra mọ́tò yẹn.
Bàbá rà.
Mo làágùn ni.
Èmi ò lò làágùn, èmi kan làágùn sí ẹ nídìí sí ẹrin gbà tí Bẹ́ẹ̀ni.
Òun làágùn ní steering. Ṣé iná ti rí? Ṣé ti rí? Òkú ọmọ yà ń dágọ̀.
I know.
Òkú ọmọ yà ń dágọ̀.
Torí at this time, nǹkan tó bá wù ẹ́ kó sọ, I use am rub body. Kò sí nǹkan tó kàn mí, gbé wá. Bóyá ńlá náà o, bóyá ńlá náà o, ìwọ jẹ́ ìjókòó bẹ́ẹ̀.
Ẹ jọ, ẹ̀yin tilé, ó lè mí ṣàlàyé fún yín, ẹ̀yin tìdílé aláyọ̀, ẹ̀yin ilé aláyọ̀, tílé aláyọ̀ yóò dẹ̀ ní ṣe kí ni tí ò ní dìkorò pẹ̀lú ògo Ọlọ́run. Mo fàsìkò yìí mo fi sọ fún yín pé ẹ má gbọ́ nǹkan tí yàrá sọ.
Aláwọn ọkùnrin tó wà responsible, tó jẹ́ kí ìyàwó wọn tiẹ̀, ìyàwó wọn tiẹ̀, ah, àwọn intentional man, odógún parara, àwọn òbí ọ̀rá, àwọn òbí, àwọn tó jẹ́ pé kó tiẹ̀ tó sọ háwà kó tó wúkọ́, wọ́n ti mọ nǹkan tó fẹ́ sọ. Agídí yìí ni bí ọmọ ọ̀tá, agídí yìí bò, agídí tó tẹ̀ tó nǹkan kan. Elógọ́lẹ́ nígbà tẹ̀ ń gbé, kí lè gbé tẹ̀ ń gbé?
Àwọn ẹ̀kọ́ mi wà tó jẹ́ Àwọn ẹ̀kọ́ mi wà tó jẹ́ pé ó ń kọ́ sí wàhálà fún yàn.
Kí lè gbé tẹ̀ ń gbé? Àti ní sọ̀rọ̀ wọ́n ti àwọn yìí mo mọ mo làágùn, mo làágùn. Àwọn ọkùnrin tó wà responsible, tó jẹ́ pé kíyàwó wọn tiẹ̀ tó sọ, àwọn ti mọ ètò ọdún náà àkáǹtì wọn. Wọ́n á máa gbóhùn wọn, wọ́n ti lágbọ́ọ̀fù ló máa ń dún yànmùyànmùyànmù.
Ẹ ṣé.
Àgbọ̀fọ̀ àgbà tí ò ní nǹkan kan báyìí, tẹ́ ẹ bá fọwọ́ gba báyìí, yànmùyànmùyànmù ló máa dún. Èyí tó lómi inú báyìí, tẹ́ ẹ bá sọ kọ́kọ́ sí báyìí yóò mọ̀ dún.
Ẹ ti mọ̀ pàgbà òfìfo ni. Ẹ ti mọ̀ pàgbà òfìfo ni, kí ló dé tẹ wá sọ́dọ̀ ẹ̀?
Lọ gbọ́kọ̀ wá.
Ẹ ti mọ̀ pàgbà òfìfo, ṣe ti rí?
Èmi
Ẹ mọ̀ pé àgbà òfìfo lẹ́ni yẹn.
Mr.
Ẹ ọdún kìíní yóò da ẹni kẹ́ jùnú oní à ẹran díẹ̀ wà ń bẹ̀ o, ẹran díẹ̀ wà ń bẹ̀ o.
Mr. Mr. Misa, mo ti wọ̀, mo ti wọ̀, ó ti kì í bọ̀ mí lọ́wọ́ bandage ní small handcuff.
Wọ́n máa ń bọ̀. Wọ́n máa ń bọ̀.
Wọ́n sọ fún mi ńgbà yẹn.
Wọ́n máa ń bọ̀.
Wọ́n ní ìgbéyàwó is like a prison cell, choose your cellmate wisely. Handcuff nígbà tó máa fún mi, kì í ṣe wà tó wù lélẹ̀.
My dear.
Chameleonic behaviour òun ló gbé wá.
My dear.
Nígbà tó sì gbé chameleonic behaviour wá, èmi gan ti gbé chameleonic adaptation mi, mo ti gbé wá fún ẹ báyìí nísìnyí.
My dear.
Kájọ máa give back to back. Tèmi ni pé lọ bá ń gbọ́kọ̀ wá, ó ti sú mi kí tiẹ̀ máa yọ́kọ̀ ẹ̀, mo fẹ́ gbọ́kọ̀ tèmi, máa gbọ́kọ̀ wá.
Torí gbogbo tó sọ yẹn, torí gbogbo tó sọ yẹn, chameleon, chameleon, gbogbo yẹn story ló sọ fún mi.
Ìwọ gọ́mọ̀.
Tí èèyàn bá lo òrùka tí èèyàn bá tẹ̀yàn lọ́rùn, wọ́n máa ń bọ̀ dà.
Èmi ò ní wọ́n pé mò ń bòrùka.
Àwọn ọdún gbọ́rù.
Èmi ò ní wọ́n pé mò ń bòrùka. Mo bẹ́lẹ̀ dá mi dá májẹ̀mú ni.
Ní ìdájọ́bọ́ sí.
Nígbà tẹ́mi àtẹ́jọ́ máa sọ.
Ní ìdájọ́bọ́ sí.
Nígbà tẹ́mi àtẹ́jọ́ máa sọ wájú pé wọ́n ní for better for worse, in sickness and in health. Ó ń dùn kò dùn, àjọ forí rọ ni. Tó bá jẹ́ pé ńgbà tó bẹ̀rẹ̀, nígbà tó bá jẹ́ pé wà tó gbé wá ní ìní bọ́dà tiẹ̀ ti lọ bẹ ṣe in better for worse.
Ẹ wo ó jàre, ẹ̀yin ará Gbogbo ìlú sọ yẹn Story ló ń sọ, story.
Ṣùgbọ́n àfiwọ́nú ẹ̀ tán kó tó máa ṣe kò sí wàhálà.
Ẹ gbọ́, story ló ń sọ. Tèmi nìkan ni wípé kó lọ gbé mọ́tò.
Super story.
Èkejì ní pé tí n bá lọ gbé mọ́tò yẹn, ẹ gbọ́, díẹ̀ di fíìmù yẹn rè, kò ní ìdí ẹ̀ ò ní kàn.
Ẹ̀yin ọkùnrin alábẹ̀rẹ̀, ẹ bá ń sọ fún pé he's joking.
Pàkátí.
Ish ish is playing.
Is playing. Ẹ jọ mo fi àsìkò yìí mo fi ń sọ fún ẹ̀yin ará ilé jàre, fún gbogbo ẹ̀yin tẹ́ ń wo Ìdílé Aláyọ̀, tẹ́ jókòó tó jẹ́ pé ah, ọkàn yín ṣe kí ni, ó balẹ̀, ẹ̀dẹ́ rò pé ah, kọ́tẹ́ wọn ará bí n fa yìí, eléyìí máa ń ṣẹlẹ̀ níbì kan.
Ọkọ̀ yẹn máa wá, máa tún fi dára wa.
Mo àsìkò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ mọ̀ pé owó lẹ́bí ṣe kí ni, òun lẹ́bí ń ra dátà. Ẹ bí wọ́n ti mú òyìn àgbà náà ní wọbẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ojú tẹ fi ń wò mí yẹn, ojú yẹn ò ní fọ́. Tẹ fi ń wò yàrá, ojú yẹn ò ní fọ́. Àgbọn yóò ní wà dànù, etí yóò ní di. Ẹ bóyá òrùlé yìí wà bí tẹ ti ń wò ó ni, bóyá ọ̀sán ni, bóyá alẹ́ ni, gbogbo ìgbà tó wù kẹ́ máa wò, gbogbo àsìkò tó wù kẹ́ máa wò, lágbára Ọlọ́run, àbùdí tolókun àní wá yín tì.
Àti ẹ fẹ́ máa rà, ẹ lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, +2347025313001, +2347025313001.
A ti fẹ́ kí ó máa yé yín pé Ramadan lecture yìí ṣe kí ni, ó yìí tẹ̀síwájú láti iléeṣẹ́ Wisdom náà.
Ó sì ń lọ lọ́wọ́.
Ẹ ṣá máa ṣe kí ni, ẹ ṣá máa gbọ́, ẹ má sọ kankan pé ah, ṣe rí iléeṣẹ́ Wisdom nígbà tẹ́mi gan máa tí mò ń gbọ́ Ramadan lecture yẹn, ọ̀hún kọ̀ọ̀kan wà yàrá tí máa ń ṣe ń gbà míì, tí máa ń ṣe ń gbà máa
Ó wù ẹni tó gbọ́ Ramadan lecture.
Kí lẹ wí?
Ó wù ẹni tó gbọ́ Ramadan lecture.
Ẹ̀ ń bẹ́ gan.
Torí tó bá wù ẹni tó gbọ́ Ramadan lecture, ó ní máa sọ pé tí n bá gbọ́kọ̀ yẹn wá o, tí n bá gbọ́kọ̀ yẹn wá o, ìdí ò ní kàn bẹ́ẹ̀.
Ok, ẹ wọn ti ṣe Ramadan débẹ̀.
Wọn ò tí ṣe Ẹ máa gbọ́.
Wọn ti ṣe lecture débẹ̀. Tí wọ́n bá ṣe lecture débẹ̀, bóyá máa ṣe kí ni, máa yí padà.
Aláìfẹ́ kan ṣe
Ẹ jọ jàre, Mo tún fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ọlọ́wọ́ idán wa, àfa Kọ́ọ̀sì àti olórí oko bá ń bá aláfíìs ọlọ́wọ́ idán wa dárípẹ́ lọ́wọ́ yín o.
The cousin. Mr.
Èmi ọmọ yín náà ni ẹ ti mọ̀, ọkọ ìyá ara. Ṣùgbọ́n tí yóò bá lọ gbé mọ́tò yẹn, tí n bá fi lọ fúnra mi gbé e, ìdí ẹ̀ ò ní kàn bẹ́ẹ̀.
Ìdí mi akọbẹ̀.
Ilé aláyọ̀ lètò.
Ètò òun ní ilé aláyọ̀, ẹ má.